الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Àti ọlọ́mọba عليكم ìkẹ́ Ọlọ́run, orin ajẹ́jẹ́ kan Ọlọ́run, ọmọ bá àdúgbò Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí kókó tí a bá ọ àlùfẹ́rọ̀kú al-islamiyya, àwọn ìjọ tí wọ́n ya látara Islam tó jẹ́ sí pé àwọn náà pàpè mọ́ra Islam pé mùsùlùmí làwọn, àmọ́ àwọn àṣìṣe wọn àtàwọn àjọkàn wọn ó yàtọ̀ sí ìṣesí àti àjọkàn ti Islam. Nínú àwọn àjọ bẹ́ẹ̀ tí wọ́n gbajúmọ̀ pàtàkì lọ tí àárín wọn ní àwùjọ tá a wà, àwọn náà ní àwọn Khawarij. Ó kọ tí wọ́n jẹ́ nísìnyí òní tẹ̀kífì. Ẹ̀rí tó bá nípa wo kọ yìí àti Khawarij jọra wọn, al-Khawarij àti tẹ̀kífì. Àmọ́ àwọn méjèèjì àkídà wọn bákan náà ni. Àwọn afáàlì wọn ló jẹ́ pé al-ibratu bil-ma'ani la bil-alfaz. Al-ibratu bil-ma'ani la bil-alfaz. Nǹkan tó kàn yàn ni pé ó kọ́ ọmọ òjò wá lójú bí bá ti pé kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe, kí ni ìròyìn tí wọ́n ń ṣe. Òun ló fi jẹ́ pé nípa pẹ̀lú ní alùsùn náà ìbúrọ̀ tó kàn wá bẹ̀rẹ̀ pé ṣé iṣẹ́ wọn jọ alùsùn náà, bí iṣẹ́ wọn bá ti jọ alùsùn náà, ó kọ́ wọn ò ní túmọ̀ sí wa. Àwọn náà ní Khawarij. Nínú wọn, àwọn náà ní àwọn Sufi. Àwọn Sufi àwọn lábẹ́ ní ìjẹ́jọ́ ní àwùjọ táwa yìí, kéèyàn tó lè tako Sufi asọ pé kí máa nira kódà fún àwọn tí wọ́n jẹ́ àfa súnà ní àwùjọ táwa yìí, kí máa nira fún wọn láti sọ pé Sufi kò dáa. Kò sí ẹkú rí bẹ́ẹ̀, nítorí pé nínú minhaj ahli sunna wal jamaa òun náà ni ar-raddu ala al-bid'ah.
wal-mubtadi'a. Minhaju ahli sunna ni pé àwọn bídíà tí àwọn yẹn bá ń ṣe, àwọn ahli sunna máa ń rọ́ọ̀lù rẹ̀, wọ́n máa ń ṣàtakò fún un. Àti àwọn bídíà nígbà tí wọ́n ń pèsè síbi bídíà wọn, minhaju ahli sunna ni. A nítorí pé wọ́n jẹ́ pé àwọn tí wọ́n kọ́ jẹ́ bàbá wa, àwọn òbí wa, wọ́n jẹ́ súfí, ààrẹ tako súfí, kò sí jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí. Ẹ wà nígbà Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀kọ́ ẹ̀fẹ̀ fún ọlọ́sọ̀rọ̀ àti Muhammad, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àyùkọ́ ti dáadáa Ọlọ́run ní bẹ fún yín látara nígbà Muhammad. Liman kana yarju Allaha wal yawmal akhir. Gbogbo ẹni máa ń ran kan fún pàdé Ọlọ́run ọba láti kìyàmà tó yẹ ká kìyàmà dá fún un àdébí ní ma wù. Ní Mọ́kà, àwọn ìdílé tó gbajúmọ̀, ìdílé àti Muhammad. Àwọn ìdílé tó yẹ pé òòṣà wọn ọkọ̀ òòṣà ni. Ibi tí wọ́n ń kó sàá sí, àwọn ìdílé tí ń sàpọ́nlé rẹ̀, ìdílé àti Muhammad. Ọlọ́run á yọ ànábì jáde lára wọn, ànábì wa ta gbogbo àwọn òòṣà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ànábì wa Ibrahim alayhi salatu wa salam, Ọlọ́run laqad kana lakum fi Ibrahim, laqad kana lakum uswatun hasana fi Ibrahim walladhina ma'ahu idh qalu liqawmihi inna bura'a'u minkum wa mimma ta'buduna min dunillah kafarna bikum wa bada baynana wa baynakum al-'adawatu wal-baghda'u abadan hatta tu'minu billahi wahdahu. Ọlọ́ni ìwọ Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ọjọ́ rẹ̀ àrùkọ́ ti dáadáa ń bẹ fún látara ànábì wa Ibrahim àtàwọn ọgbà. Ìdíkọ́ọ̀lù lè kọ́ òmìnì ìgbà tí ànábì wa Ibrahim àtàwọn tí wọ́n gbà fún nígbà tí wọ́n ń sọ fáwọn èèyàn wọn. Ẹ̀yìn nígbà tí nínú àwọn tí wọ́n jẹ́ ní abí tí wọ́n ń sàpọ́nlé òòṣà, bàbá Ibrahim rẹ̀ jẹ́ kan bẹ́ẹ̀. Ìdíkọ́ọ̀lù lè kọ́ òmìnì wọ́n sọ fáwọn ọ̀dọ́ inna bura'a'u minkum wa mimma ta'buduna min dunillah. Àwa tí wa o iṣẹ́ ìṣe yìí àwọn òṣùpá yẹn ṣe a sì yọ fún mẹ́. Wa bada baynana wa baynakum al-'adawa. Pẹ̀lú tẹ́ ìṣe yìí tẹ́ ìṣe tọ́lọ́ ọba ìjẹ́ ọ̀tá àdáwà ọ̀tá náà pẹ̀lẹ́ ó ti tẹ̀ láàrin wa lẹ́sìn ó ní wal-baghdha. Kọ́lá ìbínú ara ẹni wọn tẹ̀lẹ̀. Abadan yóò máa lọ bẹ́ẹ̀ ni hatta tu'minu billahi wahda. Ó lọ́rọ̀ ìlú bá nígbà wọn lọ́wọ́. Sùnmí hádìí hádìí sunna wal aradu ala al-bid'i wal mubtadi'in. Bí ẹ bá aláṣẹ kí ẹ bá takò kí ẹ takò bídíà àtàwọn tí wọ́n ṣe. Náà ọ̀rọ̀ wọn ní súfí ó ní àbábọ̀ àti wọn níbi ẹ̀jọ́. Gbogbo ọ̀nà tí àwọn ẹni tó fi ń sọ fún àwọn ìjẹ́ súfí á ní kò sí tó bá òfin Ìsìlámù pé níbi ìtumọ̀ kan súfí kò ní ìtumọ̀ kankan tó sábà kò ní ìtumọ̀ kankan tó nìkan sí pẹ̀lú Islam. Àwọn tó wá pọ̀, súfí pọ̀, súfí ló yẹ pọ̀ nínú àwọn ìjọ. Bí ẹ bá dé ní Cairo ní sọ́ọ̀, ìjọ súfí ló pọ̀ kọ̀ọ̀kan ó lé ní 500. Àkànmírí ni níhà yìí tí wọ́n ti wáyé wọn lọ Nàìjíríà ní súfí ó kàn yẹ pé wọ́n kàn lè máa lo kọ̀ọ̀kan gbàgàdà dé gbogbo ẹgbẹ́ bá ti yà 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 ẹ máa lẹ̀ wọ́n ẹ̀sùn bí ni wọ́n gbogbo àwọn nọ́ọ̀sì kọ̀rí gbogbo wọn tó wọ́n dà sí ni olùnà wa lẹ́gbọ̀n rí àwọn tó jẹ́ kó àṣà àwọn eléré wọn ẹgbẹ́ ẹ máa lọ sí kó máa jẹ́ Tìjàníyà àbí kó máa jẹ́ Kọ̀dìríyà. Èyí tá à ń sọ yìí kò ní kò túmọ̀ àtakò pẹ̀lú mi tó gbọ́ yìí lọ sínú pé ní mùsùlùmí ara yín náà lè ń takura yín, kò ní sẹ mùsùlùmí ara náà ń takura wa. Èyí tí ò bá dá náà eléyìí sẹ́sìn kó má máa jẹ́ ìbàjẹ́ fẹ́sìn. Èyí náà lẹ́wọ̀n pé ní ẹ̀rọ àwọn mùsùlùmí náà ti ń ṣe tó wá mọ̀ pé ẹ̀rọ àwọn mùsùlùmí náà ti ń ṣe tó wọ́n ń ṣe nǹkan tí ò bá ẹ̀sìn wa mu. Ṣé Ìsìlámù ló ní kí ẹ máa gbé rí èèyàn?
Ìsìlámù ló ní kí ẹ máa jó bí ọmọ tí Ìsìlámù ló ní kí ẹ máa ṣe àwọn sọ́nà yẹn ń ṣe yẹn. Tọ́lá pé Ìsìlámù kọ́ òun làwọn á fi sọ pé Ìsìlámù sí lára ilé ìjọba ti táwọn yẹn ń ṣe. Torí nǹkan tó bá ti ń rí àwọn yẹn lá ẹ̀rọ àwọn mùsùlùmí náà ti á ti báyìí, ẹ̀rọ àwọn mùsùlùmí náà ti báyìí, Ìsìlámù kélé yìí o, aláàtì yẹn gbé ẹ̀. Àwọn Súfí, àwọn náà ní mọ̀sọ́ọ́dí òtàlá kí àwọn náà ní àwọn ọ̀nà tí wọ́n ti ń gbà mú ìpìlẹ̀ tí wọ́n ti mú ẹ̀sìn wọn. Ìgbà táwọn tó ti há lóṣù náà, àkókò àtúntò ti mú inú wọn yìí ìpìlẹ̀ sí wọn, àtúntò àwọn dání àwọn kọ̀wárí. Ibi tí àwọn há lóṣù náà tí wọ́n ti mú ẹ̀sìn wọn, mọ́sídáàrù méjì làwọn ní. Mọ́sídáàrù méjì, ìpìlẹ̀ méjì làwọn àtúntò náà máa ń darí ọ̀rọ̀ wọn sí. Ìpìlẹ̀ méjì yìí ti lẹ́ẹ̀rí lóṣù náà pé kí ló ń dẹ̀ darí ọ̀rọ̀ sí àyè tí a fẹ́ ṣe kan ẹnìkan lọ́wọ́ bẹ́ẹ̀ ni tó wọ́n ní àti bẹ́ẹ̀ kí ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ ọlọ́ni yá ayọ́ lẹ́yìn náà àti Allah wà àti Rasul. Ọlọ́ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mú mi ní àti Allah ẹ tẹ̀ láti Ọlọ́run wà àti Rasul ẹ sì tẹ̀ láti ànábì wà ulul amri minkum. Ọlọ́ni kọ́dà àwọn tó bá jẹ́ aláṣẹ yín ẹ tẹ̀ láti wọn náà. Wọ́n ní fa in tanaza'tum fi shay'. Ọlọ́ni fa in tanaza'tum fi shay'. Bẹ́ẹ̀ bá ní wọ́n ń ṣe ìfàǹfà lórí kinní kan nínú ẹ̀sìn yín, eléyìí dá, èyí ò dá, èyí bá mú, èyí ò bá mú. Tí fàǹfà bá ti ṣẹlẹ̀ kò nídìjà, farudúhù ila Allah, ìtẹ́ ń fáwọn ni ọlọ́ni ẹ dá padà lọ sọ́dọ̀ Ọlọ́run ayé al-Qur'an wa Rasul, Àbíkẹ́ ẹ dá padà lọ́sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ayé al-hadith. Ẹ dá padà lọ́sọ́dọ̀ Qur'an àti hadith in kuntum tu'minuna billahi wal yawmil akhir. Sẹ́kúlò lóòótọ́ lẹ nígbà tó pẹ̀lú Ọlọ́run ọba tẹ̀lé gbàgbé àmọ̀ kọ́. So mọ́tàdù wa mọ́tàdù wàlá fún yàrá lọ́sùn náà al-kitab wa sunnah. Ọ̀dà wọn yóò tó bí mọ́sọ́dúró tí wọ́n ó pọ̀. Nínú mọ́sọ́dúró tí wọ́n ni pé alkash bẹ́ẹ̀ bá ń bí ẹni tí wọ́n lọ́wọ́ ìwọ́n ti ń jẹ́ báwọn lè kò yẹ lè tó bínú. Àdúgbò máa ń háìdí ẹ̀ fáwọn èèyàn pé à bí táwọn ti máa ń wẹ́ evidence wọn káṣí. Ó lè wá ọ̀nà èyí lórí gbà wá. Ó lè wá àti wá wá àti wá nínú ẹ̀mí wọn náà ni pé ṣe nǹkan báyìí yóò sì ṣe lọ báyìí yóò sì lọ jẹ eléyìí yóò sì jẹ àsùbá yìí máa sùn yóò sì máa sùn. Ìdí kan káṣí yóò kàn fún wọn rí àwọn ọlọ́wọ́ wọn tàbí ọlọ́wọ́ bá yìí máa ń sí gàgá fáwọn wòlíì àwọn wòlíì wọn nìkan ní orí gbogbo sóbì àwọn bá ti jẹ́ wòlíì wọn ọlọ́wọ́ sí gàgá fún wọn pé ẹ̀rọ òdàrẹ́ làwọn ọ̀rọ̀ lórí lọ́dọ̀ àwọn tó bí àwọn wòlíì wọn wọ́n ju àwọn anẹ́bí ọ̀nà wọn lọ. Àwọn tó bí wọ́n àwọn anẹ́bí ọ̀nà àwọn oníkáṣí, àwọn èyí kan dàrẹ́kì ó ti lé yìí. Lọ́dọ̀ pé inna li awliya ina maqam. Ìyájájú ẹ̀fẹ̀ fún àwọn wòlíì àwọn àyè kan bẹ fún wọn. La yanaluhu rasulu mursal. Òjíṣẹ́ kan náà ń tẹ̀ ò lérí ipò láíláí. Wala malakun muqarrab. Bẹ́ẹ̀ sì ni kò sí màláíkà kan lè kó ti súnmọ́ náà wá tó lè lùkù náà. Nínú àwọn ohun ni òní káṣù. Àwọn ọmọ sọ pé àwọn rí ọlọ́wọ́ bá wọ bí ẹni bọ́dí lọ ara táwọn lé àwọn ti dá ọlọ́wọ́ bá mọ̀ ju gbogbo èèyàn lọ. Lọ́pẹ́ ní tẹ́nu àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ọlọ́wọ́ bá gbà àwọn ọmọ sọ. Ìkànnì àwọn àgbà tó bí kan wọ́n ní sọ fọlọ́ ọjọ́ kan pé Ọlọ́run ọba ń sọ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ pé wọ́n á sọ̀tẹ̀ àwọn tẹ̀ pa ọ̀ sẹ́lẹ̀. Pé kílẹ̀ bàtà ó ní pé Ọlọ́run wo bá ti yòó, Ọlọ́run wo bá ti lòun báyìí Ìwà bàjẹ́ tó ń wọ́n sì sọ fún àfihàn gbogbo ayé bàjẹ́ ni ọ́. Àwọn olóòtú ti dà fásitì. Wọ́n fi lè fásitì sáyé báyìí, èmi ló ti fásitì jẹ náà. Òun jẹ́ ìwọ́n náà ń tí o wà láyà wà fún mi. Èmi ló fásitì jẹ náà, Ọlọ́run á ní pé àti ní orí lọ́wọ́ rẹ̀. Ó láti ìsìnkẹ́ lọ́wọ́ rẹ̀ ni pé àti ìsìnkẹ́ lọ́wọ́ mi ni pé gbogbo àwọn eléyìí ọ̀ ní fi wọ́n sínú ná, gbogbo àwọn èèyàn náà dá ọ̀ ní fi wọ́n sínú ná, àwọn ò ní fi wọ́n sínú ná, ó ti wà náà àdéhùn rẹ̀, ó kàn dẹ́rù àwọn ni. Ìwọ̀n á sọ fún wa pé Ọlọ́run ọba ẹ̀sán látọ́kàn dáná ni kò ní fi ìdílé o, wọn ò ní fi wọn. Ah, ó ń dákun dákun dákun. Bẹ́ẹ̀ máa ń ka àwọn jẹ́ àwọn ẹ̀rọ tí wà láì ẹ̀ka máa tàkìjẹ́rì ẹ̀ka máa fún gbà mí. Tí èèyàn lè yá báyìí kó máa fi ọ̀rọ̀ wá gba ọ̀rọ̀ ráì. Ṣùgbọ́n tó fà á, wọ́n fi gbé káṣífù àwọn ní. Bákan náà, nínú ọ̀nà tí àwọn tó máa fi gba tẹ́tí máa fi mú evidence ní báyìí báyìí, wọ́n máa ń gba evidence wọn látọ̀dọ̀ àlẹ́ Muhammad sallallahu alaihi wasallam lójú oorun àti ní fìdíìsì tí àtẹ́lẹ̀ máa ń fáwọn ní ẹ̀sìn kan. Lórí ẹgbẹ́ kò ẹ oníṣẹ́ máa ń challenge àwọn máa ń tẹ̀lé yìí. Bẹ́ẹ̀ bá tó ń challenge wọn máa ń tẹ̀lé yìí, ẹ̀ wọ́n ń dá màrá yín àwọn òjò yín. Mọ́tí àtúntẹ̀ yìí ti ní kọ́mọ̀ lọ́wọ́ kọ́lá ọ̀sùn ní tí táwọn ti bá ń lọ. Ìgbà míì wà nílẹ̀ á bá wọn pé eléyìí mo yọ̀ǹda rẹ̀. Táwọn padà ka àwọn àkídà àwọn Tìjàníyà, táwọn padà ka àkídà wọn fún wa. Ahmada Tìjàní ó ní kí Ànábì sallallahu alaihi wasallam ó bá wọn kíkù, ó ní òun gbọ́dọ̀ máa sọ pẹ̀lú Ọlọ́run pé máa fi Ọlọ́run máa fò Ọlọ́run fi Ọlọ́run. Ó lé mi nìkan ó fún mi yọ̀ǹda kí máa fẹ́ fi Ọlọ́run kí máa fi Ọlọ́run pẹ̀lú máa fi máa tẹ̀. Sọ àwọn bìlí pé nínú ọkọ̀ nígbà wọn tó ní àwọn máa ń gba ọ̀rọ̀ ẹ̀sìn àwọn lábọ́dọ̀ àdébà Muhammad sallallahu alaihi wasallam lẹ́yìn táwọn sọ̀rọ̀ ò lè gba wẹ̀. Àwọn lọ́kọ̀ àwọn wòlíì àwọn ní ọkọ̀ fífì láti máa bá ànábì ìdílé nìyí. Ànábì sọ̀rọ̀. Kọ́dà tún bínú àkídà wọn, wọ́n kú ní pé Ọlọ́run bá bá wọn ti bàjẹ́. Wọ́n lè wọ́n yóò yẹ pé kìí ṣe lójú oorun o. Tájò kó fà á dàgbàjọ wọn nájú ní bá. Bákan náà nínú àwọn mọ̀sọ́dínù tí wọn al-ilham. Al-ilham sàwámù káàdà mubashara. Iná pẹ̀lú ilham òun ni pé ọlọ́sọ̀rọ̀ sọ̀rọ̀ fún wọn direct. Kò ní sí ẹnì kankan láàárín wọn. Bó ti wà nípa Musa alayhi salatu wa salam, kò sẹ́ni kankan láàárín Ọlọ́run àtàlẹ́ Musa. Sọlọ́ kan bá Ọlọ́run bá wọn wòlé àwọn tí wọ́n bá wọn sọ̀rọ̀ direct direct. Òkè ẹyin tó máa ń ṣe ẹ má jẹ́ kó máa jọ yín lójú. Ní ọ̀rọ̀ àwọn ọmọdé ní àwọn èèyàn lójú. Ìgbà mi ò lè ní káwọn múra báyìí, àwọn ti múra bẹ́ẹ̀. Ìgbà mi ò lè ní báyìí káwọn máa rìn, àwọn ti múra bẹ́ẹ̀. Kọ́lọ́ lè ní káwọn ọmọ náà káwọn ọmọ mọ́tò láyé ká wà lóde. Ẹ ní wọ́n máa pé àdìjẹ́ ló ń dà àwọn eléyìí. Wòlíì kan náà ti dá wòlíì. Olùwọ́n náà ké kọ́lá nìkan sọ fún mi nínú ọdún tó lọ yìí. Ọdún tó yàtọ̀ lọ yìí náà ni. Ọmọ náà ké wọn náà ti fi ọmọ kí lọ yìí ọmọ bílálà lọ́dún yìí ọdún yàtọ̀ yìí wọn lọ náà ké brọ́dà kan ní sọ fún mi. Òun lọ sí ìlú wọn lọ kí ọ̀nà wá pé lórí akérò yìí lọ lọ́ba ó lọ́ yìí lọ lónìí. Ìrẹsì lọ wò ó lọ́wọ́ náà ké wọ́n ti fi ọmọ bílálà wá sí ọmọ náà ké láyé mọ́tò. Àwọn ní pé èyí tí Ọlọ́run ní káwọn ṣe lọ. Bẹ́ẹ̀ sì kò rí bẹ́ẹ̀, àdìjẹ́ ló máa ń sìn wọn bẹ́ẹ̀. Sọ ìlhàm, àwọn bí lórí ìlhàm. Ló jẹ́ pé ìtumọ̀ tí àwọn èèyàn bá ń mú Al-Qur'an kẹ́yìn, àwọn ò ní fún. Ìtumọ̀ táwọn èèyàn bá ń mú Al-Qur'an, ìtumọ̀ ọ̀pọ̀ ní wọ́n yọ lọ́rọ̀ sí wọn.
Níta bá kàn kó jà Kùránì, ó kàn ní ọ̀rọ̀ sọ̀rọ̀ lélẹ́yìí. Kọ́lẹ̀ nìkan tó láti gbogbo àyè. Àwọn kọ́lá kan lọ́ba àwọn fàáyà ní à. Ọ̀rọ̀ fàáyà Kùránì lábàánà ń sọ̀rọ̀. Nǹkan tí ò yẹ yìí nù. Ìtumọ̀ tí wọ́n ń pẹ́lẹ́ yìí ní ọ̀pọ̀ lọ́dọ̀ tó wa eré ni wọ́n kà arábìkì ni wọ́n kà ọ́ ni ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ kò lè yí ọ. Ìgbà tó lọ́wọ́ tó wọn sọ àlùfáà nìkalẹ̀ pẹ̀lú ìdílábáwá tó kílíà olùfìràn àdàbà Muhammad ọ̀sánà. Wọ́n ló ń kó ànábì ní ìmọ̀ míì má tí wọ́n fi sọ àlùfáà lábáyé àná. Àwọn sọ̀hábà lábáwá ń gbọ́ olómi tó sọ̀hán kẹrì. Ló jẹ́ pé ìtumọ̀ àlùfáà kẹrì lọ́dọ̀ àwọn ẹni tó bí ó máa ń yàtọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí tí ó kù. Ọlọ́run bá sọ̀rọ̀ àlùfáà kẹrì. Ọlọ́run wàá kí n sọ̀lá. Ọlọ́ni máa kí o wà nábì inna sọ̀lá. Dájọ́ ìbájọ́ wa kí o tẹ́lẹ̀ ha àlùfàṣà. Ní máa ń kọ ìwà tí ó da fún yàn wal munkar àtàwọn ọ̀tí ọ̀kan kọ̀. Wala dhikrullahi akbar. Àmọ́ kí ẹ máa rántí Ọlọ́run ọba lórí òun olùdàpọ̀. Yẹ pé ìlú tí yẹn bá ń kí ìrántí Ọlọ́run ọba wà pẹ̀lú rẹ̀ Kẹ́mi rẹ̀ máa jáde sí ìta ìtumọ̀ ayáwó. Níyà yìí, àwọn tí ó lọ rẹ̀ bá mi wàá kiri sọ̀lá máa kírun inna salata tanha 'anil fahsha'i wal munkar. Ìlú máa ń kọ àìdá fún yàn wàlá zikiri àmọ́ zikiri o ó lọ́la jù lọ lẹ́nu rẹ̀ ló bí wàhálà kò ní kí wọ́n máa zikiri lásán yóò fi àyàwó òun lé. Pé zikiri ó lọ́la jù lọ. Bẹ́ẹ̀ ni náà máa ń sọ pé kéèyàn máa ń rántí Ọlọ́run bá lórí ìwé rẹ̀ olótóbi. Àwọn àgbà ń kí lọ. Alẹ́ yóò mọ̀ pé kí ló jù lọ ní ewu lẹ́jọ́ kan gbọ́dọ̀ ní ìmọ̀ ní kí ló ní kí ló dé sí kì í ní sí. Alẹ́ yóò dán lẹ́wọ̀ rí. Àmọ́ wí bẹ́ẹ̀ ẹ máa bá lọ́dọ̀ àwọn ẹlẹ́sùnbí. Bákan náà nínú àwọn ọ̀nà tí àwọn ẹlẹ́sùnbí tí wọ́n mú àwọn ẹ̀rí wọn ó ní àlùmọ́nà mílẹ̀ àlùmọ́nà látòjú oorun. Bí ẹ máa ń lá láàárín bí ẹ máa ń lá láàárín ó ti rí bẹ́ẹ̀ náà. Àwọn àtẹ́bí Ọlọ́run fún lélẹ́yìí. Nínú àwọn ọ̀nà tó fi máa ń bá àwọn àtẹ́bí Ọlọ́run bá tó sọ̀rọ̀ olójú oorun kò sí ẹ̀dá mi máa. Tí wọ́n á ti kọ́ kó sínú ìdá lójú oorun kó bẹ̀rẹ̀. Àbájá àmọ̀ èyí tí ó jẹ́ èyí tó dáa èyí tó dá mẹ́ tọ̀ ọ̀yá bá ti dá lọ yìí o lọ́kọ́ sí kànga o. Tí a lọ kó bẹ̀ náà ni àbá ti jí láàárọ̀ yìí o lọ́ba yà rẹ̀ sùn sọ́ọ́ bá yà rẹ̀ sùn náà ni. Bá ti jí láàárọ̀ yìí o lọ jí ẹnu gbé mẹ́kù. Àlá kò sínú nǹkan tọ́lọ̀ wá fún ìjọ àti Muhammad sallallahu alaihi wasallam tí ìwà ti ṣe evidence. Olùfi jẹ́ pé kó lè bá àtìlẹ́ àgbàlagbà. Ọ̀rọ̀ fẹ́ sọ yìí tá a bá rí ẹni tí ó ní kílẹ̀ lórí fóònù bóyá kó sọ fáwọn èèyàn kan gbà lọ́wọ́ rẹ̀. Ẹnìkan pé ọmọ ẹtùbí kan lórí tẹ̀síìrù tó ṣe. Ó ṣe tẹ̀síìrù inna Safa wal Marwa. Èmi ò lórí fóònù lórí mọ́ni o. Ẹnìkan wá pè pé mo gbọ́ tẹ̀síìrù kan tẹ́ ẹ ṣe èjì kìpá. Ẹnìkan wá pè pé mo gbọ́ tẹ̀síìrù kan tẹ́ ẹ ṣe. Ó náà yé ń gbọ́ tẹ̀síìrù wo ni? Ó ní ẹlẹ́nu báyìí inna Safa láyé ní kàmálì dín wal Marwa àti Adama min sha'airillah. Àwọn méjì ni ó inú àwọn àmì ọlọ́nà wá o wà mọ̀ ní Hajj ẹni bá lọ sí lọrin àwọn ìtẹ́mọ̀rọ̀ àbúwá tajà mẹ́ wala junaha alayhi kò sí láì fi fún an yatawafa bihima kó lọ bóyá àyè àwọn méjì ni abókun wọn náà sì ni ó gbọ́dọ̀ máa ti tàwa fún sáré wọn bàbá tí wà láyé gbọ́dọ̀ kí wọn. Ó ní òun kọ́ pẹ̀lú ẹ ó ní bẹ́ẹ̀ ni náà kí ló ń lọ lójú bẹ́ẹ̀ wàláyé ẹ̀rọ kan ló ní kí ni ìlérí fóònù ẹni ẹ̀rọ kan ìgbà náà fà ìwà yìí sẹ́. Wọ́n ń pè dá rẹ̀ kì í tó lẹ́nu omi ìwọ̀n ní ẹ̀ máa ń sọ fún ẹ̀ máa ń ka àwọn mìíràn síra èyí ni wọ́n fẹ́ fi lè tí ẹ̀ máa ń sọ fáwọn èèyàn Bọ̀dé léyìí ìṣe pé wọ́n gbà wọ́n tẹ̀lé bọ́ọ̀lù ẹ̀ka ni ó mú rẹ̀ gẹ́gẹ́. Ní wọ́n sọ fún pé Tí wọ́n tó ń bá mi sọ̀rọ̀ yìí sọ kéwú, ó lóun kéwú, wọ́n á ń bèèrè ọ̀nà pé àwọn ọ̀nà wo lèyìn máa fi gbà ṣe tẹ̀sí àárín wa kà fún ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. Ó ní kéètàn èwo ló tún kù? À ó ló kú káṣí àti ìlẹ̀hàm. Eléyìí kò tẹ́lẹ̀ fún yìí ni. À ó ní kò yọ, ó ní kí n sọ fún ọ ní ọ̀sẹ̀ tó kọjá wákàtí 3 lèmi àfi ṣé wàlàjáre tọ̀ntọ́wí láti sọ lórí fóònù. Gbàtà sọ lórí fóònù, ó ní inú tẹ̀sí àwọn tó mọ tẹ̀sí ṣe jù tó máa ń gbádùn tẹ̀sí àwọn ọmọ Áfíríkà òní tẹ̀sí Ibrahim Niyas tó kó ti tẹ̀sí ìlú Bikashi nínú àkídà wọn ló wà. Tí agbára bá dé, tí agbára bá dé ọ sí gidi, wọ́n ṣe ìjẹ̀jà ní Muhammad wọn náírà àbí wọ́n ṣe ìyàwó pátá ni. Kí ẹ máa sọ̀rọ̀ báwọn ni kò dín náà rẹ̀ pé ìsọ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ náà ni, àmọ́ kò lè yí ọ. Wọ́n padà tó pè fúnra wọn sẹ́yìn lẹ́nu o. Àwọn fẹ́ẹ́ ìjàpẹ́ tó pè é. Àwọn kan ní ìgbẹ́ tí wọ́n bá pẹ̀lú síra, èyí ò pé tó lè pọ́ síbù bọ̀ tí ẹ máa ń pàdé ọkọ̀ kan nínú wọn báyìí tí máa ń sọ. Wàláhì àdín, mo gbọ́ sí dára báyìí lẹ́tù òkè lẹ́tù mo ti gbọ́. Mo wá pọ̀ ìgbà tó gbọ́rọ̀ yìí náà, ẹ̀rú wá bà mí. Mo ní ṣe àwọn tó bí yìí wọ́n ní wàhálà gan o. Aburú wọn náà burú bá a ṣe ń sáfún aburú àwọn tẹ̀sí bẹ́ẹ̀ tí wọ́n náà lé o. Ó ní síra kan tí ẹnìkan wájú ìrànjọ kan lọ́dọ̀ àwọn súnì gidi gbogbo ayé ìbẹ̀yìn tó bá wọn lẹ́ra ni àwọn wàhábíyà, àwọn anáwó wàhábíyà òbí náà sọ wa. Ẹni wọn sọ yọ̀nà pé ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn mùsùlùmí yìí táwọn fi ń ṣera wọn pọ̀. Àyìnmọ̀ làwọn fi ń ṣera wọn. Àwọn ṣọ́ọ̀ṣì kan bẹ àwọn yìí kà kún. Ó lápẹ̀jú ẹni tí ìjọba ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí tí wọ́n bá kí mọ́ gúbì tán, àwọn kan máa ń jòkó, wọ́n máa ṣe síkì, àwọn tó máa jáde. Ẹ̀yin táwọn tó yà ó dákan mọ́ ni tó bá yẹ kó yé wọn dáadáa ni ìtàkàfà ní sallallahu alaihi wasallam tábà ní ká ń wọ̀n pẹ̀lú rúntán kí ni ọ̀nà wọn jìnnà síra wọn, àmọ́ kò lè bẹ́ẹ̀. Ẹni tó bá ti ka àwọn ọ̀rọ̀ wọn bá ti máa ń ṣe pé ìṣẹ́jú máa fẹ́ sọ eléyìí ṣẹgbẹ́ àwọn ibi àwọn fẹ́ mú díẹ̀ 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 wọ́n ti máa mú báyìí bá ti bá wọn ni. Alùsùn náà ní o gbogbo tí máa ń jẹ́ àkídà alùsùn náà wọ́n ti lè wọ́n ti máa sọ láti ọwọ́ pẹ̀pẹ̀ rẹ̀. So eléyìí wọ́n náà ní díẹ̀ nínú àwọn ọ̀nà tí àwọn ẹ̀ńsùfí tí wọ́n fi mú àwọn ẹ̀rí. Wọ́n sọ wá pé àwọn Súfí lọ́nà wáyà yìí méjì náà ni wọ́n pín sí tí ó gbajúmọ̀ dáadáa, Al-Qadiriyya àti At-Tijaniyya. Àwọn méjèèjì nígbà tí alùsùnà ò ti dé, àbí ká sọ pé tí súnà ò ti máa tàn ká, àwọn ẹbí ti súnà nípẹ́. Àwọn méjì máa bára wọn jà. Bọ́lá bá ní yẹn, bọ́lá bá ní yẹn ní flashback. Kọ̀dìríyà àti Tìjàníyà ń bára wọn jà ní. Àwọn sọ̀tọ̀dìyà Tìjàníyà wọn làwọn làwọn dá. Wọn ní tọ́lí káwọn ló dá. Àwọn Kọ̀dìríyà ló làwọn ló dá. Wọ́n máa ń pa bá wọn. Gbàtà alùsùnà wa dé náà wá papọ̀ náà yọ tako alùsùnà. Ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ Yẹ̀wúdí ni o àti Nàsárà. Yẹ̀wúdí àti Nàsárà wọn ò gbàdára wọn o. À ń gbà tí Ìsìlámù dé, Yẹ̀wúdí àti Nàsárà wá pawọ́pọ̀, wọ́n tó kéde yìí, wọ́n wá jọ gbógun ti Mùsùlùmí. Kọ́dà ẹ̀lòmí ò dá Yẹ̀wúdí mọ́. Qalati Nasara laysat Yahud ala shay. Ọlọ́run sọ̀rọ̀ Kùránì Karim. Ó láwọn Nàsárà, ó ní wọn pé àwọn Yẹ̀wúdí ò sí lórí kankan o, wọn ò sí lórí ọ̀nà o. Wa qalati al-Yahud. Yẹ̀wúdí ló sọ pé laysat Nasara ala shay. Lẹ́mọ́ dáná sọ́nà náà ló ń wo, wọn ò sí lórí ọ̀nà o. Ẹ dàpọ̀ lọ́nà sábà lórí ọ̀nà lónìí. Ọlọ́run sàmànà wa. Sọ àwọn méjì tó gbajúmọ̀ ẹ̀kọ́ sẹ́ẹ̀rì àwọn pẹ́rẹ́ àwọn ti Tìjàníyà wọ́n ní pẹ́rẹ́ wọn ju ti Kọ̀dìríyà lọ. Àwọn Tìjàníyà ìṣòro tí wọ́n ó ju ti àwọn Kọ̀dìríyà lọ.
Àwọn Kọ̀dìríyà wọn ò síbẹ̀ láwọn àkídà tó burú jáì. Nítorí já sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe ní síbà Kọ̀dìríyà síta ní Sheikh Abdul Qadir Al-Jailani rahimahullahu ta'ala. Àfa àṣẹ Abdul Qadir òun náà ṣe ní síbà pé òun ni ó ní ẹ̀sìn, òun náà pé ẹ̀sìn Al-Qadiriyya, òun ti wà bíbọ́ Tìjàníyà. Àfa ni òun ní mọ̀, àmọ́ ó kó sí àṣìṣe. Bídíà tó sì kó sí lójú ayé rẹ̀, bídíà tún àmàlíyà, kò ní bídíà tún i'tiqadiyya. Ibùn àwọn àfáàjá mọ̀ pé ibi tó bẹ̀rù Ọlọ́run ọba dé, ìbẹ̀rù Ọlọ́run ọba olóṣùn wọn débi ìṣesí òní. But kí ẹ máa wò pé kí ẹ máa mọ ọ̀tọ̀ ní kí ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ọ̀tọ̀ ní kí ẹ ní mà. Èyí ẹ sin lọ́run lórí ìbẹ̀rù Ọlọ́run o. Èyí máa ń sin lọ́run lórí ìmọ̀ ni o. Gbogbo ẹni máa ń sin lọ́run lórí ìbẹ̀rù Ọlọ́run nìkan tí ò sí mọ̀, wàhálà yóò sọnù. Inú olú àfẹ́ ti Abdulkadir. Lẹ́yìn bàbá àwọn àtikáàrù kiri lọ́rọ̀ ti àwọn náfìlà tó kàkọ́ lọ́dún tó ní but ẹ̀tìkọ́t ibù gan ibi títí ń ṣàdúrà lọ́wọ́ wọn nínú àwọn ọ̀tẹ̀ rẹ̀ wọ́n ní ṣètọ́nù yọ sí rí, àṣetọ́nù ó yọ sí rí, ó sì ní sọ ọmọkùnrin báyìí o, ìwọ Abdulkadir. Ó lóun bá kò ń èmi tó ń wò yí, èmi lọ́lọ́run o, ipò rẹ báyìí báyìí lọ jẹ́. Ó sì a'udhu billahi minash shaitanir rajim. Àmọ́ Hamada Tijani, subhanallah, àwọn àfídà rẹ̀ ní agbá bẹ́ẹ̀ bá lọ wo tíra tiẹ̀ náà, àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń gbọ́ tí ẹ máa ń forí bọ́ tí ń bẹ́ẹ̀ bí tíra Jawahir Ma'ani. Sọ àkà díẹ̀ lórí àsìkò fún wa nínú àwọn àkídà Tìjàníyà àti Tìjàníyà àti Kọ̀dìríyà, ó yẹ kí ẹ jìnnà sí wọn o. Nínú àkídà wọn, ẹ wọnú Jawahir Ma'ani, Hamada Tijani sọ pé inna hadha al-wuld adkharahu Rasulullahi sallallahu alayhi wa sallam li wa lam yu'allimhu li ahad. Ó ní àwọn wíìdì kan, àwọn àdúrà kan ń bẹ nínú Jawahir Ma'ani, bẹ́ẹ̀ bá kà á ẹ mọ̀ ìyanu ni pé irú àdúrà wo leléyìí. Àwọn àdúrà wọn wá fẹ́ ṣàlàyé fún yín pé ẹ má jọ jọ yín lójú. Àwọn àdúrà tẹ bá kàn nínú tírà yìí, ẹ má jọ jọ yín lójú o. Ó lànàbì ló fi pamọ́ fún un, ànábì ló fi pamọ́ fún un, kò kọ́ ẹnìkan kan náà wọn sàábì rẹ̀, èmi nìkan ló wá kọ́. Ẹ má jọ yọ ọdún gbọ́dọ̀ ti kọ́ o. A ti kà fúnra pé nínú àwọn ọ̀nà tí àwọn Súfí tẹ́ máa ń mú púrúfù wá, àǹtọ̀ríkì nàbí sallallahu alaihi wasallam, wọn náà àwọn náà máa ń mú púrúfù wá látọ̀dọ̀ ànábì Muhammad, àmọ́ yàtọ̀ bá àti mọ́mú tiwa wá. Báwa náà ti bá àti máa ń mú ẹ̀rí wá látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu, òun ni pé èyí tó ti wà lákọọ́lẹ̀ ànábì sọ, ànábì sọ, àmọ́ tí wọ́n ànábì wa bá wọn báyìí ni o, yóò jókòó tí wọ́n bá ti fàájì lérí fàájì dáná fi ti ṣeun ni òun lànà ti fún ní pé mo fi pamọ́ fẹ́lẹ̀ kankan ni wọ́n ní wọ́n ṣe. Wàláì ẹ bá ti jà lọ́wọ́ ní àwọn tí kìí aa uuu ii sí kìí nù aa i a i wúnu bá aa i wà tẹ́lẹ̀ àdì. So ó ní wọ́n jọ yín lójú, ànábì ló pamọ́ fún un. Ọdún sọ ìwà tó jà á màá rí ní wàá lọ́wọ́ pé 50 ẹ bá mẹ́ ní Jawahir Ma'ani aa i ẹ fún mi ọ̀là àlà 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 omi aláhó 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 wà láì láti lẹ́nu bàbá mi. Tó ẹ mọ̀jì káwọn ní kiri ìjọ yín lójú, ànábì ló fi pamọ́ fún mi, àkídà burúkú ni. Nítorí burú ni pé eléyìí tó kéèyàn pé yẹn ní kèfèrí. Hádà kìtìmán, hádà alikìtìmán. Tọ́lọ́ wọn bá sọ fún ànábì Muhammad sọ̀tọ́lá, ó ní ya Rasul balligh ma unzila ilayka min rabbik. Gbogbo tẹ́tà tá a fi rán wa nẹ́bì látọ̀dọ̀ náà wà lẹ́sìn, gbogbo ọ̀nà jẹ́ báwọn èèyàn. Ànẹ́bì wa fi pamọ́ fáwọn sàábé, àwọn sàábé tí ó mú níbi àgbo tí mo fi àwọn èèyàn, ó wá pamọ́ fún wọn, wọn ò rí. Hádà kìtìmán. Nínú àwọn ìròyìn tó jẹ́ ìwọ̀, èèyàn lè fi ìròyìn ẹlòmíì o, kọ́lọ̀ lè fi ìròyìn afáwọn bá wọ̀ ọ́.
Àmọ́ àwọn ìròyìn tí ó jẹ́ ìwọ̀ tí yóò gbọ́ fi ròyìn àwọn Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba oní alìkìtìmọ̀, táwọn òjíṣẹ́ Ọlọ́run ọba wọ́n fi àwọn nǹkan kan pamọ́. Bẹ́ẹ̀ bá fi bẹ́ẹ̀ ròyìn ànábì kan, èyí ti di kèfèrí. Ànábì ò fi nǹkan kan pamọ́ nínú ẹ̀sìn yìí. Hajj tánábì ṣe gbẹ̀yìn, Hajj tó ṣe láti ọjọ́ ni òun náà lọ́wọ́ bá sọ òfin mọ́mọ́, òfin mi yóò sọ̀kalẹ̀ mọ́. Ọlọ́ni al-yawm akmaltu lakum dinakum. Òní yóò òní yìí ní ọjọ́ àràfà wa Muhammad, mo ti parí ẹ̀sìn yẹn ní di complete. Wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra mi mo ti parí ẹ̀ fún yín. Wa raditu lakumul Islam dina. Islam yìí gẹ́gẹ́ mo yọ́nú sí ní kó máa jẹ́ ẹ̀sìn. Ọlọ́run tó bá wọn ni. Àníbi wa béèrè lọ́wọ́ àwọn sọ̀rọ̀ pé tusaluna anni wa ma antum qailun. Wọ́n padà wá béèrè lọ́wọ́ yín nípa èmi Muhammad, tí mo jíṣẹ́ fún yín àbí jíṣẹ́ fún yín. Wa ma antum qailun. Tí wọ́n béèrè lọ́wọ́ yín, kí lẹ́ sọ? Qalu, àwọn sábà fèsì pé ìta sọ pé qad balagta risala, ọjíṣẹ́ pé kò sí tó kù sọ̀tọ̀ fún wa mọ́. Anabi ni Allahumma, anabi ni wà lọ́kùn báyìí, ishhad, jẹ́ ilé àjọ àti wọn o. Tó bá ti jẹ́ àlùkìyàmà tó ní kò sí jẹ́ mọ́. Àwọn sábà bìlífù pé kò sí nǹkan tá anabi ò sọ. Ẹ lọ́wọ́ tí kìíní sọ ní Salman. Salman ní anabi sọ̀rọ̀ sọ́nà, ó ṣàlàyé gbogbo nǹkan báwọn débi pé tí ẹ yẹ tó bá fò lérí sánmà, tó bá fi iye rẹ̀ bákan, tó bá ní mẹ́sẹ̀gì kan tí ẹyin ọlọ́run fẹ́ pàṣẹ fún wa látara bẹ́ẹ̀ ti ṣe òní. Dákàrọ̀ lánàá fihi ilma. Ó ní ànábì ó ṣàlàyé fún wa pé yóò sọ. Ànábì tó ṣe àdíjì sábẹ́ sọ pé ẹ ti wá ya dèdè tó báyìí. Gbogbo nǹkan ànábì máa ń kọ́ yín. Inú kọ́ yín oníkílọ́sì rí kọ́dà ànábì kọ́ apá sí yàgbẹ́. Nínú àdámọ́ ọmọ èèyàn, ta ni wọ́n kọ́ nu gbogbo wa pé ọba sábà ọwọ́ sì lọ bí sábà? Fitrọ ni. Kò sẹ́ni wọ́n kọ́ nu wa pé wọ́n fẹ́ dágbà ọwọ́ sì ní ọmọ fi sábà. Kọ́dà bí ẹ bá nù dí. Kọ́dà àwọn tí wọ́n sábà, àwọn tí wọ́n lẹ́sìn náà, ẹbí ẹ̀ lọ́wọ́ pé ibi tí àwọn ẹbí rí kò sínú báyẹ̀bù, bẹ́ẹ̀ bá nù dí ẹ fọwọ́ tó nù dí. Tó ń bọ́ sí jẹ́ pé máa dámọ́ ọmọ èèyàn làákàyè ó bọ̀ ṣe dálájọba ní ti máa bọ́ sí di jẹun sábà ìgbẹ́. Kọ́dà àwọn tí wọ́n lọ síbi tó fi jẹun, tí wọ́n fọwọ́ jẹun, àwọn tó fi sí jàmàlà, wọn ò nítorí ẹ̀kan wọn fi sọ ọ̀rẹ́ lónìí o, èkú fi jẹun, kó wá máa fi ọwọ́ ọ̀tún ni kó máa fi sábà pẹ́. Tòun mú jẹ́ sí pé àdámọ́ sọ fún wa pé ọwọ́ òsì láfi sábà tó ń bọ̀ wà lára ń tọ́lọ̀ fi rán Ànábì sallallahu alaihi wasallam fádùmọ̀ yìí, ó sì sọ. Bẹ́ẹ̀ bá sábà ẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ fún ọwọ́ òsì ẹnu. Ànábì wa fi ìjọba máa alìkìtìmánu ni o, alìkìtìmánu ni o, kúfùrù ni nínú àwọn àkídà abala Tìjàní nínú. Ó lànà bí háìdì àwọn àdúrà kan fún un. Ẹ má ti jọ lóye máa ń gbọ́rù àwọn àdúrà wọn o. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àkídà àwọn Tìjàníyà, ó ní innal marrata wahida min salatil fatih ta'dil kulla tasbih waqa'a fil qawl wa kulla dhikrin wa kulla du'a kabir aw saghir wa ta'dil tilawatul Qur'an sittata halla marra. Eléyìí ẹ bá nínú Jawahirul Ma'ani page 96, ẹ bá bẹ́ẹ̀. Ó sọ pé innal marrata al-wahida, Ahmad Tijani ó ní bí bá ṣe sọ̀rọ̀tì bá ti ẹyọ kan, sọ̀rọ̀tì bá ti ẹyọ kan bí bá ṣe ta'dilu kulla tasbih, ó ṣe déédéé tasbih ìsí àfọ̀mọ́ wọ́pọ̀ àfìlíkàwò tí gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀dá Ọlọ́run bá ṣe lọ́jọ́ kan. Gbogbo ẹ̀dá Ọlọ́run ni o. Ẹ má jẹ́ oyè ọgbọ́ àwọn ẹja, àwọn ẹyẹ, àwọn náà máa ti tẹ̀síbẹ̀. Ọlọ́run ní ọ̀nà tó fi ń ṣe ní òye.
Àwọn màláíkà náà wọ́n ti tẹ̀sílẹ̀, àwọn màláíkà pọ̀ ju àwọn èèyàn lọ. Ó wá ní sọ̀látù almarratun alwahida, sọ̀látù bá ti ẹyọ kan tí ẹ bá ṣe, ó ṣe déédéé gbogbo àfọ̀mọ́ tí gbogbo èèyàn ṣe lọ́jọ́ kan. Gbogbo àfọ̀mọ́ tó bá ṣe ní ayé. Wàkúlà zikiri, gbogbo zikiri táyẹ̀ bá ti ń ṣe. Wàkúlà dùn àti gbogbo àdúrà táyẹ̀ bá ṣe, ó ní sọ̀gírù aw kabir, kò bá jẹ́ kékeré àbádùá, kò bá jẹ́ ńláńlá rẹ̀, sọ́ọ́sì ayọ̀kọ́ ti tó. The worst ẹni pé ìbá yẹ yín, bí ò bá yẹ yín pé díkìrì, ó lè má yẹ yín pé kùránì kan díkìrì ni. Ó ní kọ́dà ó ṣe déédéé kéèyàn ka Al-Qur'ani Karim nígbà 6,000 láti ẹ̀rí parí sọlá tó bá tẹ̀lé ọ̀kan. Òun lẹ́ẹ̀mọ rẹ lómi bẹ́ẹ̀ bá ti bí ẹ máa ń ṣe tìjà níyà gidi tó gba wọn gidi tí èso wọn fẹ́ẹ̀kì táwọn mi ẹ̀ àmọ́ wọn fẹ́ẹ̀kì bá òun kàn gbọ́ wọn pé bóyá ó lówó lọ́wọ́ wọn kàn fún kádà mọ̀ ní ẹnìkan bẹ́ẹ̀ láti kojú abẹ́ ó lówó lọ́wọ́ ní wọ́n fún kádà mọ̀ kó dẹ̀ fún wọn mọ́tò tìjà níyà gidi tiẹ̀ gbogbo ìta ń sọ yìí kò wọ́n ti jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kàn orí owó tó ní àmọ́ gidi tìjà níyà gidi tó bá padà ní àwọn òfin ní kírun mọ́. Wọ́n kàn kà wọ́n pé ọkàn ń dààmú ààrẹ ni ó máa rí ibi àwọn kí máa kírun. Ìgbà tẹnu fẹ́ sọ wọ́n náà tí wọ́n ń dà sí rọ́ọ̀bù pé àwọn kírun mọ́ká. Àti ọgbà àwọn bíi àbò kírun, ìwọ́ kírun mọ́ká. Lóòótọ́ ni kéèyàn kírun inú tẹ́ bá kí mọ́ká pẹ̀lú tẹ́ bá kí mọ́sálásí míì. Ìntí tí mọ́ká fi ju tìlú mi tìbò míì lọ 100,000 ni. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àwọn sọ̀hábà wọn ò wá gbogbo tẹ̀lé ànẹ́bí Mẹ́dínà ló ti lò. Àwọn sọ̀hábà wa wá nẹ́bí tìjọ́ kan tí àwọn ànẹ́bí àmọ́ lásùbà wá ní à ẹ̀ẹ́dẹ́gbẹ́ wa mọ́kà mọ́ ti kírun láàárọ̀ yìí. Wọ́n bèrè rẹ̀ pé àwọn sọ̀hábà lẹ̀ ní jà níbi níyàn. Wọn ò ní jà níbi níyàn. Àmọ́ kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, wọn wá nẹ́bí ti gbogbo wọn. Kọ́dà àwọn ọ̀run jẹ́ pé ànẹ́bí tí ò lè láǹfààní àti wá sí mọ́sálásí wá kírun tó rẹ̀ ẹ́. Kò kí ni wọ́n gbọ́ gbàtíjà ní àti tí wọ́n á ní kí ní Mọ́kà lónìí, Mẹ́dínà lónìí jẹ́ kankan lọ kí ní Mọ́kà. Kọ́dà nìkan sọ ní oníkẹ́ ẹ̀wọ́n bá wọn jiyàn mọ́ o. Ẹnìkan ti bá wọn jiyàn rí. Àfáǹsì ni pé ọba mi jiyàn bí wọ́n àgbọ̀ pé wá dásìkò àyílà wá mi wálé. Ìwọ̀n amú ọ lọ́dà ní kírun. Wọ́n á ní ìgbà tó dà yìí láwa mọ̀ lọ yá fọ́ léjìká mi. Wọ́n á fọ́ léjìká yìí lóòótọ́. Wọ́n á parẹ́ wọ́n bá wọn kà lóko ní à. Eré àtàlẹ́ ti bára yìí lọ. Lọ́dọ̀ àwọn àlùjọ ló lẹ́ti kírun. Tó lásìkò náà ẹwọ́ kẹ́ o, àgbà yìí láti wá lágbo méjì. Táwọn ti dá àwọn dá aago méjì àwọn ti kí tiwọn o. Wọ́n ti kírun àyílá alágo méjìlá ní Mọ́kà. Ọ̀ alágo méjìlá wà lẹ́gẹ̀dẹ́. Bẹ́ẹ̀ bá mú ọ lọ bẹ́ẹ̀ wà lẹ́ ọ̀dọ́ wọ́n ń mú ọ̀rọ̀ lọ́wọ́ àlìjẹ̀nu ni. Tó láwọn àlìjẹ̀nu ẹ̀dá burúkú làwọn bá. Ìdí táwọn àlìjẹ̀nu burú dé. Ọlẹ́ márì. Tọ́kàn rí ọmọ kan tẹ́ pàdé ara yín. Kọ́dà ọdẹ kẹ́nu sùkúl lẹ́ti pàdé. Kọ́dà ẹgbẹ́ nu ṣọ́ọ̀bù kan lẹ́ti pàdé. Tó kàn mo á kàwé mo kàn wá sẹ̀kẹ́ lẹ́yìn ni, mo á kọ́sẹ́ lẹ́yìn ni, mo á kàwé lẹ́yìn ni. Níbo nílùú yín yóò kàn lẹ́kọ̀ọ́ ni? Níbo nílùú yín yóò lé l'Àbújá? Ẹ ti wá sọ̀rọ̀ tán. Yóò ní mo fẹ́ máa wò bí yín yóò kàn mú ọ lọ́nà lẹ́tì ọkọ̀. Ẹ ti wọ lúlù lọ. Ẹ kàn sáwọn bẹ̀. Ọ ní ọ̀pá gbọ́ àlùjẹ́ lọ́wọ́. Ọ ní agbóla Ajégúnlẹ̀ làwọn mọ̀ pé ọ ti lọ rí bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀dá burúkú làwọn àlejò torí ẹlòmíì wọn lé ní kọ́kà lọ́dọ̀ bóyá pọ́lítíkà mi. Èkó pọ́sibù. Àwọn sọ̀hábà léyìí tí yóò gbọ́dọ̀ jiyàn rẹ̀ wọ́n lóore gbogbo àdúgbò ànábì yòókù lọ. Kò sí jiyàn o. Ànábì kan jẹ́ àmà iṣẹ́ wọn àdéjúwé ti wá. Àgọ́ rí bàbá sí ìjọ kan pé wọ́n kàn wá sí náà ni wọn ò ní mọ́sálásí tí ò ní àárín lásán lónìí. À mọ́kà mo ti kírun. Tí èsì bá náà ìṣẹ̀mí wọn mọ́kà. Ẹnìkan sọ ní òní òun tó fẹ́ fi rinlẹ̀ ní o. Kéèyàn ní ìrìn nǹkan kò túmọ̀.
Pé mo rí báyìí àlẹ́ rí. Wọ́n níjọ́ kan blálà náà ní blálà. Wọ́n ní wá sí lọ́rin jọ náà. Wọ́n wá pèrún ní sáà jàmbárí ló wá. Wọ́n wá pèrún ní mọ́sálí jàmbárí. Ó kàn tó hàn lẹ́ẹ̀kan náà pàtó gbọ́rùn wá sí láì wá rán sí òrùn. Wọn ò bí ọ̀dà kó wọ́n ti bẹ́ẹ̀ o. Wọn ò bí ọ̀dà wọ́n rán sí òrùn. Gbogbo tó fi tún iye náà nù. Bóun ti rán sí òrùn ni wọ́n rán sí ẹ̀wò. Ó rán sí òrùn fáá wọ́n ti pèrún tán. Sábà wọn lọ́wọ́ sí wọn wí fún mi ní o. Àwọn tó fẹ́ ti fẹ́ di wọn pé àwọn wòlíì ti wà náà ní o. Wọ́n ti ráyè. Ó wá wo òun nì. Ìgbà tó pèrún tán, Assalamu alaikum wa rahmatullah. Torí pé kò ní jọ ìwọ̀n. Kò ní jọ ìwọ̀n. Òun ti kírun. Tí yóò ọ̀pọ̀ lọ́wọ́ kànú lásìkò tó ń pè lágbo méjì yá yìí sẹ́ńtì kìí bọ́kà lágbo méjìlá. So àwọn wọn ò kí àwọn bá jẹ́ tó bá gbọ́wọ́ gidi kìí ṣe gbogbo wọn wà má dàbí àwọn tó gbé àwọn tó ní ìlú àyí tẹ́ ẹ bá dá wọn sí 100 bóyá láti lè rí ẹ̀ méjì tó jẹ́ òríjìnà tó bínú wọn. Wà má dàbí gbogbo wọn fẹ́ jẹ́ ọ lásán nípa ẹlòmíì ìbádà tó bá wọn bẹ̀ bá náà ṣe bá wọn dáadé àyín. Wọn ò gbogbo náà sọ yóò kàn máa yanu pé ṣé lóòótọ́ gbogbo àwọn àti ṣe títí àwọn òmìnira yìí aṣẹ́ ti kú lérí ẹ̀. Àwọn òmìnira yìí bùkátà máa gbẹ́rùn fún ọmọ nílé òmìnira yìí jẹ́ kó tó ti máa lẹ́yìn tó jẹ́ bùkátà mọ́ tiwa. Sọ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò mọ̀. Láwọn afá àmọ́ sọ pé àgbọ́yé wọn àkílẹ̀ ìdájọ́ gbọ́ àwọn sí ẹ má gbé sójú kan náà. Èyí tá a kan sọ pé ẹni tí tó bá lẹ́yìn ṣe èyí táwọn ń sọ yìí àǹfààní tá a fi ń sọ kó wá challenge pé kò rí bẹ́ẹ̀. Ló yá máa sọ péèjì náà ti lè ráwọn ọ̀rọ̀ yìí. Lọ́wọ́ ló jẹ́ àmọ́ ní mo wá wọ bẹ́yìn bá bẹ́ẹ̀ máa bọ̀ wá. Ìwé tí wọ́n ṣe náà lè ti tẹ̀ ẹ́ lọ́sẹ̀kẹ́ nìyí níbọ̀ jẹ́ wọ́n ọ̀ká ibi wọ́n ti lè tẹ eléyìí àbọ̀dún wọn yàtọ̀ péèjì lè change àbí? Tó bá ti wá rí máa kóra rẹ bọ̀. Á sì bọ̀ wá á sì báyìí. Jihad máa ní kọ́dà ibi tí wàhálà délé tí wọ́n fẹ́ ni kò tẹ́tẹ̀ mọ́. Kò tẹ́tẹ̀ mọ́ nítorí pé àwọn secret àṣírí tí wà ń bẹ̀ táwọn ọgbọ̀n ẹ̀sẹ̀ pé àwọn àsìkò lè dé tí àwọn èèyàn nílá ká yìí tó báyìí fún wọn challenge ẹ̀. Ìgbà tó ní ẹ̀ bá ti sàátù bá dé ọ̀kan ó ṣe déédéé Kùránì 6,000. Ìwọ̀n ń bẹ nínú síra yìí bákan náà. Ọ̀nà méjì òun ni wọ́n gbà fún àwọn Tìjàní Tìjàní nígbìlì ànábì ló fún o. Ó lànàbí wá ń wá. Ìwọ́n ń sọ ìwọ́n fi ilẹ̀ pé kìí ṣe lójú oorun o, wà láì ó yẹ láti lè rí ẹ kìí ṣe lójú oorun o. Bí ìgbà kọ́ wá wá nínú ẹ̀ ní nípa ìkéde báyìí ni o. Kó lè bá kí àti pé bóun ti jẹ́ ọ̀dọ̀ ọlọ́ọ̀ba. Ó lànà bí alábi kí òun ó ṣe dáadáa ó ti lálejò ó wá fẹ́ máa lọ. Wọ́n á kó ti bọ́ mọ́ kan wá o. Ló bá mú wá. Ó ní mo fẹ́ àtàtọ̀ sí má sí má. Lápò ń lọ sọ̀rọ̀ àbá ni mo fẹ́ kọ́ máa ṣe. Sọ̀rọ̀ àbá ọ̀kan tó bá ṣe ó ṣe déédéé kí ẹ ka Qur'an nígbà 10 láti bẹ̀rẹ̀ parí. Inú rẹ̀ dùn tó bá sin jáde. Bàtó sin jáde ó fẹ́ padà ó lọ fẹ́ padà lẹ́yìn rẹ̀. Ó wá ní tọ̀ kí mo wọlé kan náà. Sọ̀rọ̀ àbá ti bá tẹ̀yọ̀ kan ó ní láti ṣe lọ sọ̀rọ̀ àbá tẹ̀yọ̀ kan tó a ti ṣe ó ti déédéé kéèyàn ka Qur'an nígbà 6,000. Kìí sẹ́sìbẹ̀ ọmọ yìí o. Ó ṣe déédéé kéèyàn ó lọ hajj nígbà 6,000. Bẹ́ẹ̀ bá jẹ́ òríjìnà Tìjàníyà bí bá ń lọ Mọ́kà ń tàn wá jẹ ni. Bí ṣíà ti ń lọ Mọ́kà ni. Bí tẹ̀blíkì ti ń lọ Mọ́kà ni. Tí ẹ bá jẹ́ òríjìnà tẹ̀blíkì, òríjìnà tẹ̀blíkì tí bá ń lọ Mọ́kà ń tàn yẹn ni. Tí ẹ bá sì jẹ́ òríjìnà ṣíà tí bá ń lọ Mọ́kà ń tàn yẹn ni. Tí ẹ bá jẹ́ òríjìnà Tìjàníyà, òríjìnà ni o, torí pé kí n bẹ́ o, wàláhì ń tàn yẹn ni. Gbogbo àwọn ọmọ yìí wọ́n gbà pé àwọn àyè kan bẹ tó ti Mọ́kà lọ lọ́dọ̀ ló jẹ́ pé kò sí àlè yọ súfí. Àwọn àfọ onímọ̀ wọ́n ti di tẹ̀bùlíkì tọmọ súfí ni. Wàláhì làdí gbogbo àwọn afọ àní gbogbo àwọn afọ bin Baz, Uthaymin, Fawzan, wọ́n ọ̀rọ̀ wọn dà sọ̀rọ̀ àfíìmọ̀ ní àwọn eléyìí fa. Tẹ́ ẹ bá rí ibi tí Ẹ gbọ́ pé àwọn àfa súnà ti yìn wọ́n bíi Ibn Baz, wọ́n yìn wọ́n rí, Uthaymin wọ́n yìn wọ́n rí. Àwọn tí ń padà padà wọ́n láwọn ò tí mọ̀ wọ́n tó bá ní. Wọ́n láwọn ò tí mọ̀ wọ́n tó bá ní. Làwọn tí ń pè wọ́n ní Jama'atul Mubaraka, jama'a alálùbáríkà ni wọ́n. Bàtà wọn padà wá máa kídà wọn ní àwọn eléyìí o bẹ́ẹ̀ tí bá ti rí yìí o Sufi ni wọ́n. Mo gbọ́dọ̀ sọ yìí nípa àwọn Tìjàníyà, ibi tí àwọn ló wà. Tẹ́ bá ní pé lẹ́yìn Qur'an, èwo lọ̀gá tíra fún mùsùlùmí lẹ́yìn Qur'an? Kí lọ̀gá tíra fún mùsùlùmí? Sọ Bukhari ni o. Lẹ́yìn Qur'an, bó dẹ̀ pé fẹ́ẹ̀kì lọ́dọ̀ tiwọn náà, ọ̀gá tíra lọ́dọ̀ Tìjàníyà Jawahirul Ma'ani ni o. Ẹ bá bẹ́ẹ̀ page 96 ẹ bọ̀rọ̀ bẹ́ẹ̀. Sọ́ọ́tù bá tẹ ọ̀kan kí ẹ ló ó ṣe déédéé kí ẹ lọ hajj nígbà kíni? Nígbà tí táwọn maka ọ̀ọ́dí ẹ̀ sọ fẹ́ méjì ọ̀ọ́dí ẹ̀ lẹ́yìn ọ̀kan 6,000. Òkìrú ẹni bẹ́ẹ̀ ó wá sọ fún yín pé òun lọ hajj. Níjà ti mọ̀ èyí bá tó ní ìyànú wọn tí bá sọ fún yín pé náà ẹ má takò sọ́ọ́ ti Fatima, ẹ má ní káwọn yẹn má ṣe mọ́, ẹ kàn sọ pé sọ́ọ́tù Ibrahimiyya ẹ ló ń lọ́ lọ́lá jù ní ẹ béèrè èyí tó bá jọ ògbà pé kó níbi níbi lórí Tìjàníyà gangan lọ́kàn rẹ̀ ó gbà pé sọ́ọ́tù Fati ju sọ́ọ́tù Ibrahim lọ. Tí ò bá gbà, tí ò bá tẹ́ lọ́kàn rẹ̀ kò gbà, kò ní àkídẹ̀ tó gbé ní wá fún un. Bọ́bá gbà pé Tìjàníyà mi wọ́n pè sọ́ọ́tù Fati kò lọ́lá tó Ibrahimiyya, kí ló wá tẹnu mọ́ sí? Omi ò máa ká wàláì, omi máa kà fa. Gbà tí à ń ti fúgàmù kan, abáfẹ́sẹ̀ ìdánwò wọn ò ní kàyọ̀bá ẹ̀yà ṣàdúrà. Ó kàn àtijọ́ dé abáwọnù kíláàsì jọ wọn ni sọ bisimilá, wọn ni kásá àdáyé ní ìsìlá iná àti iná yóò ní sọ́ọ́ tìfáàtì bí wọ́n ti ní ìsáájá sọ́ọ́ tìfáàtì bí ẹni kó bá ti dé ẹ̀yà ìsáájá fáàtì. Ẹni táwọn ní kọ́sì bọ̀ alájà òtúyọ̀ bí ẹ bá máa alájà òtúyọ̀ kan bí ìrọ̀tún sọ ìlọ́lọ́ ẹni bá wà lọ. Alájà wa ni kí ni ẹ mọ̀ sẹ́yìn àbá yìí gan ẹni bá ní sàlẹ̀ fàtì ẹni sàlẹ̀ fàtì ẹ̀yà ajẹ́ká yẹn gbàgbé sọ́ọ́bù Ibrahimiya. Ọkùnrin kan bẹ mọ́sálà pé àdùláni òun láyà báyìí kọ́dà wà lára ojú rẹ̀ ti gbàgbé tí kọ́ àkóso máa sọ̀rọ̀ ọjọ́ náà ó dà èyí ò fún ọ̀pá mọ́, èyí ò fún ọ̀pá mọ́. Alájà ló ẹ̀ka mo fi ọlọ́run ẹ̀mí ẹ̀dá ló ka sọ́ọ́bù Ibrahimiya bí òyìnká kórìkà alájà ni inú ìlú ẹ̀kọ́ kírun nù sọ́ọ́bù bá ti di gbà kó lágbárí rẹ̀. Wà náà nìkan sọ fún yín ní pé òun ò tẹ òfin sáà kan bẹ̀rẹ̀ tẹ̀lé sáà Ibrahimiya. Ìwọ́n làwọn ti lórí irun ló fi jẹ́ pé àwọn àfà wà láì àwọn àfà súnà wọ́n èé fojú kékeré wo bídíà fáwọn àti fọ́ kékeré wọn ló fi gbà lónìí. Ẹnu míì ó sì sọ̀rọ̀ kọ́sọ̀ àgbà míyà ni gbàtà àwọn afẹ́yẹ̀ jẹ́ àlùsùn náà ẹ̀fọ́ lọ kọ́ láti àlọ́ kọ́ ọ́nù díà. Gbogbo àwọn ìyá yìí wọ́n ti jẹ́ sàrà wọn wọ́n sàrà míyà máa ìwé sàrà míyà lọ́dọ̀ wọn. Gbogbo àwọn ìyá lọ́jà lẹ́yìn asáàdì òsẹ́ni aláwọ̀ asáàdì wà sáà níwò táwọn fi kọrin òbí ò sì dá ọ̀rọ̀ rẹ̀ mọ̀ yóò máa sọ yóò máa sọ báyìí ni o ọ̀rọ̀ máa tàlẹ́ sọ títí pé àwọn báyìí wọ́n kàn gbá ya lójúdé asáàdì òsẹ́ni àtàtù kan tó nù. Wọn ò mọ sọ àtúgbò àmìyá àwọn afọ onímọ̀ jáwọn pé bíbí ẹyọ kan tó fẹ́ wo àwùjọ yẹn má gbà láàyè bíbíà tẹ́ bá rí ẹ má gbà láàyè. Lẹ́nu tó máa wọ pé ẹ wá múra kankan tó báyìí ẹ ń gbà kan mi bẹ́ẹ̀ ni àgbà nǹkan mi bẹ́ẹ̀ àdúgbò ìlànà ṣẹ́kù ẹ wo sọ́ọ́tùgbà mi yẹ ẹ wo tó ti bẹ̀rẹ̀ àkídà wọn nu àwọn tí wọ́n kọ́kọ́ ń ṣe ń lu ìjì láwùjọ yìí wọn ò mọ̀ pé bó ti rí nu kọ́lá ìlú tó ní ẹlòmíràn bó ti rí nu yóò kàn máa yanu pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ló sọ ọ́ sọ náà ni ẹ lọ omi tí a sọ yìí Jawahirul Ma'ani page 96 ẹ bọ̀rọ̀ ta sọ yìí lọ́ mẹ́ ẹ bá mẹ́ tí bíbí àtúbàbílẹ̀ wọlé yóò pa súnà mẹ́wàá. Ìkànnì àwọn afá súnà ó ní tó bá rí mọ́sálásí tí ń jóná tí ń jóná tó lè bẹ̀rẹ̀ sí ní jóná fẹ́ pé òun láǹfààní tó nìkan bá débẹ̀ òun lè dá pa tó ń bá bọ̀ wá pa òun wá fẹ́ dé mọ́sálásí òun tán òun wá wọ ẹ̀gbẹ́ ọ̀tún báyà fẹ́ gbé òsì Òun wá rí wọ́n fẹ́ dá bídíà kan lẹ̀. Á ó lóun ó fi mọ́sálásí lẹ̀ kó jóná. Òun ò ní jẹ́ kí bídíà wọn dìde. Òun ò ní jẹ́ kí bídíà wọn dìde. Òun lọ pamọ́ lẹ́bẹ̀ẹ́ ni. Bí mọ́sálásí bá jóná ìbárí mi kọ́. Bó sì jóná àdékè wọn abẹ́ mọ́sálásí mọ́ ni mọ́sálásí náà sì máa ń jẹ́ àbí mọ́sálásí tá a kàn ní tá a kàn kí ni a máa pé mọ́sálásí náà ni. Kọ́dà ànábì bá débi pé kọ́dà mọ́sálásí kọ́dà pé òkúta kọ́dà wọ́n ti òkúta ẹ̀ kàn falà lásán ẹ̀ lálà ẹ̀ ní mọ́sálásí lélẹ́yìí mọ́sálásí náà ní wọ́n jẹ́ ọ̀wọ́ mọ́sálásí làwọn fún. Àmọ́ bídíà ni tọ́lá lè jò nísìnyí ibi tí ó jò dé òun lè má débẹ̀, òun lè má débẹ̀. Sẹ́dá tó lọ tẹ́ bá náà afáàsùn náà mọ́tẹ̀dé bá afáàsùn tẹ̀dé fọ́ wọ́n ti mú bídíà àwùjọ ilé mi kiri ó ti kéré jù bá a ti mú wọ́n yé tí wọ́n lè lọ́rùn wà lára sí wọ́n yé ti fojú kéré mú pé bídíà ẹ̀ ẹ̀ sì fojú wọn níbi ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀dì máa rí ẹnìkan níbi lọ tábìlì ìjọ kan ẹnì yẹn ní máa ń ṣe bídíà pé tó bá ti yan rákàtà fájírì rákàtà fájírì ló la máa ń kí méjì ni òun mẹ́rin ló máa ń kí bídíà níbà mẹ́rin ẹni wá kéèsì ó gbà kéèsì rẹ̀ sí pé ní a mẹ́rin lọ kí méjì lànà mi náà máa kí sẹ́mọ̀ bí ẹ̀sùn náà bá kó bá kọ́ rẹ̀ ṣe bídíà sẹ́mọ̀ tí máa ń wíjọ́ náà ṣé ìwọ náà ni wàlẹ́ ó lè wí pàpà jọ ẹ̀ lọ ṣé ìwọ náà torí pé tó ń kírun ni torí ẹgbẹ́ nu o ṣé fún wọn náà ipò jíyà lọ́dọ̀ Ọlọ́run pé kírun ni wàhálà yín kọ́ àbáwá fúnlẹ̀ tó dáa ó ní Ọlọ́run ọba ò ní fìyà jẹ ọ́ nítorí pọ̀ ń kírun o àmọ́ lọ́wọ́ fìyà jẹ ọ́ torí pọ̀ yapa nàbí kò bá wọn kékeré àwọn oníbàwọn ẹ̀mú kékeré. Imam Malik dẹ́ni kan béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Imam Malik ó ansa ìbéèrè òní pẹ̀lú bínú ó sì ansa rẹ̀ tán ó ní ẹlẹ́yà ìpínlẹ̀ ẹ̀ sọ́fìtà ẹ̀ jù ú láti mọ́sálásí ẹ̀ ń bíjà ilé ìgbọ̀ ní mọ́sálásí. Àwọn àfọ́ ìbídí àwọn àfọ́ àsúná òfin fọ́ kiri bídíà. Àfọ́ àwọn anẹ́sọ̀rọ̀ ìbáni rahimahullahu ta'ala wọ́n lẹ́nìkan ka Kùránì lọ́wọ́ ó bá ka Kùránì tán yóò wá kìsì ẹ̀ ó ní ha ti ibi dà. Táwọn kan kọjá ń fi àwọn ọ̀hún ṣe rẹ̀ ah bí èyí ti kọjá ni àwọn ọmọ kéwú tó ń kéwú lọ́dọ̀ rẹ̀ àbáwọn tó wọlé tọmọ kéwú tí wọ́n tọmọ kéwú táwọn ẹni bí àfọ́ àlẹ́ yìí ó kìsì Kùránì. Wàlẹ́ àwọn oríṣẹ́ wọ́n kìsì Kùránì gbọ́dọ̀ sọ àwọn ọmọdé náà rí. Ó bá lọ yóò wá sí àyè ó ti dẹ́kọ̀ọ́ ṣé ọ iná ti rí ẹ ó ti gbógun tí sọ́mọ alẹ́ lè kó dípò ní kamọ́ Albani hada hadi ìdìnnà òun ṣé wọn náà ni ìyín wọn náà tó fẹ́ kí Kùránì àbí ẹgbẹ́ yóò dá ọbẹ̀ dá ọbẹ̀ dá gbọ́dọ̀ lọ́dọ̀ ni ọbẹ̀ dá wọn pọ̀ ìyín fún wọn náà tó fẹ́ kí Kùránì àbí Albani ọ̀ ní wọn náà tó pọ̀ kí Kùránì o àmọ́ wọn náà tó pọ̀ ṣe bí yá àdé ànábì kìsì Kùránì àwọn sọ àbí kìsì rẹ̀ gbogbo tó bá ti rí bíbí à ẹ má jẹ́ kéèyàn fojú wò èyàn kan ẹ lè kọ́ pẹ̀lú àwọn ọ̀nà tẹ́yẹ̀ fi ń kọ́ nǹkan. Ọ̀nà mẹ́ta lẹ́yìn fi ń kọ́ nǹkan. Ọ̀nà táwọn eléyìí fi kọ́ ọ̀nà tó lágbára nù. Imam Maliki bí ọba àdúní lásìkò tiẹ̀ iyì tí Imam Maliki ní nínú ìlú bí ọba ní lóbi kan gbé kan sọ́ta. Àmọ́ sáájú wa yìí náà wọ́n lè sọ bẹ́ẹ̀ bí a bá wọlé wọ́n bá tí màá di wọlé ẹ̀jú tàbí rẹ̀ sábà ti ná sábà ti lu àjẹbí kí ló dé ìlú bàdí ìlú mọ́sájú wa ni a ti júta ṣé ẹ̀ bá bàdí rẹ̀ jẹ́ àwọn bàdí rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bá dẹ̀ wọ́n bò míì bẹ́ẹ̀ bá dẹ̀ mọ́sájú bò míì kọ́ àwọn mọ́sájú lè wa bá dẹ̀ wọ́n ìjẹ̀yẹ ọwọ́ alẹ́ wọ́n yàrá yàrá náà ni tó àjọ ní ni tí a fẹ́ kọ bídíà ẹ̀ mọ̀ fẹ́ràn àgbà tí eléyìí láti kọ́ ìdílé kọ́ bẹ́ẹ̀ o gbogbo ọ̀nà mẹ́ta lè fi kọ́ àlebi máa rọ̀ àmì nǹkan mú kàrà bí ẹ bá rí nǹkan tí ò dáa nínú yín ẹ tó bá rí fàlẹ́ ìgbà yírù hù bìyẹ̀dì ẹ fọwọ́ yí padà ìyẹn pé kẹ́ kọ́ pẹ̀lú agbára ní ọgbọ́n ọ̀sẹ̀ kìíní ma stop it. Ọmọ lam yẹ sẹ́sẹ̀ ẹ tí ó bá lágbára láti fọwọ́ yí padà fàbí lìsáàní kó fi ẹnu yí padà kó sọ báwọn tí wàá bá ń tẹ́ sọ tí wọn. Ẹ tí wàá lágbára ọwọ́ kó fọkàn wí bí táà tó wá wọ́ sí lẹ́nu àwọn àti òkú pa wọ́n ní ká máa bu ọ. Ẹ máa rí apá sún náà wọ́n ti máa gbàndínì yóò jòkó bẹ́ẹ̀. Frank wọn ò ní ọ Frank ọ́ dìde ni pé ẹnu mi ò wọ́n ti pẹ́ mi ò kọ́ wọ́n ti pẹ́ à ìgbà tí wọn ò di ọmọ lẹ̀ kọ́lá bó ti wọ̀ lọ́sẹ̀ náwó káàtà ní wọ́n lọ́sẹ̀ náwó ti dáná nù ọ̀sà lọ wọn ni. Ìrí ọ̀nbẹ òní lásán ó ti fún kinní yẹn ni pé ó dà nínú àkídà
Tìjàníyà nù sẹ́gbẹ́ ẹ lè fi Amadu Tìjàní àti Abdulkadiri sẹ́gbẹ́ òde kí wọ́n ríra wọn. Lóbi pé àwọn àfáà súnà wọ́n máa ń ṣe nǹkan fà pé ṣé nvidia ni.